أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ولا فهم لنا فهمتنا إنك أنت الجواد الكريم. ربي اشرح لي صدري ويسر لي أمري وآل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé. Ṣé máìkì mi ń ṣe dáadáa tó? Ó dàbí pé ó ń ṣiṣẹ́. Ok, ó dàbí pé ó ń ṣiṣẹ́. Rabbi shrah li sadri wa yassir li amri wa ahlul uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́njẹ́tọ́ Ọlọ́run kó máa bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn aráalé ànábì. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn sàbí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Allahumma àmín. Akẹ́ra wa dáadáa, kò sẹ́ńtàkì as usual. Ìbálẹ̀ yẹn ń wí. Akí gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ òdodo, adẹ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ òdodo, akọmọdé, akágbà, akọkùnrin, akóbìnrin. Kíkẹ́ Ọlọ́run máa bá gbogbo wa papọ̀. Allahumma àmín. Tó láì ní dóònà pẹ́nu, ẹ rí i pé àwọn ọ̀rọ̀ ń lọ. Ẹ rí i pé àwọn ọ̀rọ̀ ń lọ láti couple of days tá à ń bára wa fà, tọ́rọ̀ ń lọ lọ́tún tó ń lọ lọ́sì, tá à ń bára wa fa ọ̀rọ̀ kan. Èmi àti bàbá presidency, bàbá presidency, tèmi àti bàbá presidency jọ ń fa ọ̀rọ̀ kan. Kí lọ́rọ̀ tá jọ ń fà? Ó bú mi, mo bú ẹ̀. Ọ̀gbọ́, ó bú mi, mo bú ẹ̀. Kí ni mo wí o? Ó bú mi, mo bú ẹ̀. Àwọn Yorùbá máa ń pa àwọn òwe kan, mo yè máa pa, mo yè máa pa. Mo ń bọ̀, mi ò tí boost kọlọ máa ṣe ìṣíjú àná wà. Ṣe rí ète burúkú, Ọlọ́wọ̀n ní ta, Ọlọ́wọ̀n ní ta ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin, àwọn ọmọ yín àtàwọn àrọ́mọdọ́mọ yín, Ọlọ́wọ̀n ní ta àwọn falábòsíra. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àtẹ̀yin àtàwọn ọmọ yín, Ọlọ́wọ̀n ní ta àwọn falábòsíra. Ọlọ́wọ̀n wà ní jẹ́ kó sọ́wọ́ apurọ́ mọ́ ní tako ní. Ọlọ́run ò ní jẹ́ kó sọ́wọ́ apurọ́ mọ́ ni ṣe kí ni o tako ni. Ọlọ́run ò ní jẹ́ kó sí ọwọ́ wọn, àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Ọlọ́run ò tún wá ní jẹ́ kó sọ́wọ́ àwọn alásọdùn tẹ́ pé tó bá rojọ́ mú ẹ káì kó tó lè bọ́ ńbẹ̀. Ọlọ́run nìkan ló lè là ẹnu lórí àwọn wọn. Àwọn èèyàn kan wà jẹ́ pé tó bá ń rojọ́ báyìí, wàá dẹ̀ máa gbọ́rọ̀ wọn, á dẹ̀ máa dùn, wọ́n dẹ̀ máa rò ó. Tó bá ń ru ẹjọ́ náà báyìí, ìwọ náà dẹ̀ máa wò báyìí pé ah, gbogbo ẹjọ́ táwọn eléyìí ń rò lọ yìí, aburú rèé, kíní kan rèé, táwọn ní ah, gbogbo ẹyẹ yan ee. Ọlọ́run níjà kó sọ́wọ́ àwọn aláburú. Débi pé tó bá rojọ́ mú ẹ, ìwọ kan tó máa wò pé ah, báwo ló ṣe fẹ́ yọ gbogbo òwú tán ti bíi pé kí nǹkan kó sábẹ́ nǹkan kan wá da gbogbo nǹkan lé lórí, kó tó lè nu fẹ́ yọjú gbogbo nǹkan jà lé lórí yẹn, ó fẹ́ máa tú ọjọ́ àti wọ́n á máa ní ìwọ náà ṣe sùúrù kinní kan, Wọ́n á rojọ́ pa ẹ́. Ṣùgbọ́n bó bá ṣe lòun kò rojọ́, ṣé ká ló máa rojọ́, ṣé ká ló máa dà? Ìṣèkà máa ń rojọ́, ìkà máa ń da. Tí kà bá rojọ́, tí kà bá da, alaysa Allahu bí akamil hakimin, alaysa Allahu bí akamil hakimin. Tó bá ṣe lòun kò rojọ́, tó mẹjọ́ rò, tó mọ̀ dọ́nu, tó mọ̀ ṣe gbogbo ẹ̀, tó mọ̀ pariwo, ẹ gbà mí o, wọ́n fata rẹ́ mi ń di o. Alaysa Allahu bí akamil hakimin. Ọlọ́run ló mẹjọ́ dà. Ọlọ́run ọba adẹ́dà òun ló mẹjọ́ dà. Tó bá rojọ́, tó rú gbogbo ẹ̀, Ọlọ́run á dà. Ìwọ lè rò ó báyìí, tọ́lọ́run náà bá ní òun náà òun ò gbà bóun ṣe fẹ́ jẹ́ kó rí rè nǹkan, ìwọ lè máa rò ó. Ṣùgbọ́n Ọlọ́run ọba adẹ́dà náà rí láì ní dóònà pẹnu, láì dẹ̀ ní bèbú. Ọlọ́run jọ máṣá kọ́ mi mọ̀ ṣe. Gbogbo wa la gbọ́ ń pa pé àwọn ọlọ́pàá wá sílé mi. Mo gbé ọ̀rọ̀ yìí, ibẹ̀ ni màá ti gbé. Kọ́lọ́run jọ máṣá ìfún mi ṣe. Gbogbo wa la gbọ́ pọ́lọ́pàá wá sílé mi without any invitation, no arrest warrant, nothing tó ń mú wá sílé mi. Wọ́n délé mi. Nígbà tó débẹ̀, àwọn ọlọ́pàá délé mi, èmi ò sí nílé yẹn, mo wà nílé mi, ilé mi ní Lẹ́kì, but àwọn ọ́fíìsà mi wà nílé mi, mọ́tò wà ń bẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀. Mo gbé mọ́tò mi jáde. Nígbà tó débẹ̀, wọ́n débẹ̀ láàárọ̀ kùtùkùtù bíi after 6 or to 7, bíi after 6 or 7 o'clock wọ́n ti délé mi yá. Ìgbà tó délé mi, àwọn ọlọ́pàá délé mi, tó jẹ́ pé bàbá presidency ló rán àwọn ọlọ́pàá wá o sílé mi. Wọ́n mú invitation wá, wọ́n mú lẹ́tà kankan. Fálànà láì alàlìkàsíbìn, kí ìbínú Ọlọ́run máa bá ẹni tó bá parọ́, kí ìbínú Ọlọ́run kó máa bá ẹni tó bá parọ́. Lẹ́tà kankan wọn ò mú wá, wọn ò mú anything sílẹ̀. Wọ́n dẹ̀ délé mi. Ìgbà tó délé mi, ọ̀bá mi lé. Àwọn ọ́físà tó wà nílé mi, wọ́n sọ fún wọn pé mi ò sùn sílé mi báyìí lé mi, pé mo wà lé tẹ́tẹ̀lẹ̀, but lọ́wọ́ ọwọ́ òru ni mo jáde, òru lèmi tẹ̀ná jáde ni mo lọ sí Lẹ́kì. Ọlọ́run ló gbé mi jáde pẹ̀lú àánú ẹ̀ kí okú ọmọ gbọ́n. Ok, èmi dé Lẹ́kì ni wọ́n pè mí pé àwọn yẹn wọ́n sọ fáwọn ọlọ́pàá yẹn pé mi ò sùn sí ibà yìí. Àwọn ọlọ́pàá yẹn ní rọ́, mo wà nílé. Wọ́n wá jọ ń bára wọn fà láàrin ara wọn pé ó wà nílé sẹ̀, ó wà nílé sẹ̀, ó wà nílé. Ibi tí wọ́n ti ń bá wọn sọ lọ́wọ́, àwọn yẹn sọ fún pé mi ò sí nílé. Wọ́n náà fẹ́ lọ, àwọn fẹ́ wọlé mi. Àwọn ọlọ́pàá yẹn sọ fún wọn pé kàn sí nílé, ẹ má dara yín láàmú, wọ́n wà nílé, kí lẹ fẹ́? Wọ́n sọ bẹ́ẹ̀ fún wọn. Wọ́n yìí ń wò lọ́wọ́ pé aláwọn ò gbà. Àwọn yẹn wá pè mí pé àáfà, àwọn ọlọ́pàá kan wà ń bí o, tọ́nà àwọn ń dúró dé yìí. Mo ní kí lọ́lọ́pàá wá ṣe nílé mi, kí ni mo ṣe? Ṣọ́ mú lẹ́tà lẹ̀, ṣọ́ mú kinní kan wá? Wọ́n láwọn ọlọ́pàá náà pé wọ́n mú lẹ́tà wá, wọ́n mú anything wá. Ṣé ẹ gba lẹ́tà kankan rí ṣá? Bọ́lọ́pàá invite mi, wọ́n ní no. Wọ́n ní okay, no. Mo dẹ̀ pé ọ̀gá pátápátá in the top, ọ̀gá pátápátá, ọ̀gá pátápátá. Èmi náà wá pa Àbújá. Mo ní ó wá jẹ́ láàárọ̀ kùtùkù bí after 7 ní àwọn yẹn ń pè ní bí after bí ọ̀sán 7 o'clock, bí five minutes past seven. Mo kì í fóònù mọ́lẹ̀. Mo ṣe ń pè, wọ́n gbé. Mo ṣe ń continue, mo ṣe ń continue calling. Ìgbà tí mo pè tó máa padà gbé fóònù, kí ló ṣẹlẹ̀? Ó ṣàárọ̀ kùtùkùtù. Mo ní ó ṣàárọ̀ kùtùkùtù. Àwọn náà ọlọ́pàá wà nílé mi, kí mi ò mọ tí mo ṣe. Wọ́n lọ ọlọ́pàá wà, ọlọ́pàá wà nílé ẹ̀ báwo? Kí ló ṣe? Kí ló ṣe? Ṣé wọ́n mú lẹ́tà wá ni tó ò dáhùn? Mo ní wọ́n mú lẹ́tà kankan wá sílé mi, wọ́n mú lẹ́tà wá sílẹ̀. Àwọn ọlọ́pàá ti bo? Wọ́n ní wọ́n láwọn ò mọ̀ pé, but àwọn ọlọ́pàá yẹn wá. Ok, àwọn ọlọ́pàá wá, wá ní pé kí n fún àwọn ní nọ́mbà ọlọ́pàá tó wà ní nínú àwọn ọ́fíìsà tó wà pẹ̀lú wọn tó wà nílé mi.
Wọ́n bọ̀. Ẹ káàárọ̀ sà. Yẹ ṣé kò sí nǹkan kan? Mo busy, mo ń ṣe program lọ́wọ́ ni. Ṣé kò sí ọkàn sà? Ah, ẹ má bínú, mo wà lórí program ni sà. Ọ̀rọ̀ ẹ ṣé ó pọ̀ sà, ẹ ṣé sà. Ẹ má bínú torí Ọlọ́run. Wọ́n bá gba nọ́mbà kan náà, àwọn ọ́fíìsà mi, wọ́n bá pe àwọn ọlọ́pàá yẹn pé kí ló ṣẹlẹ̀, níbo lẹ ti wá? Wọ́n ní báyìí báyìí. Ah, ok, ibi tẹ́ ti wá nìyẹn. Gbàtà àwọn ọ̀gá tó bá wọn sọ̀rọ̀, wọ́n sọ pé èèyàn báyìí báyìí làwọn jẹ́ wọn nípa ibo lẹ ti wá, ibà lẹ ti wá. Ok, ṣe mú lẹ́tà wá? Ẹ mú lẹ́tà. Ok, ẹ má worry, ẹ mú lẹ́tà wá, but èmi máa sọ fún sìn kágo 11 tó lù, ó gbọ́dọ̀ dọ́dọ̀ yín láàárọ̀ yìí. Ẹ máa lọ, ó máa wá. Wọ́n sọ bẹ́ẹ̀ fún wọn pé káwọn ọlọ́pàá yẹn máa lọ, máa wá. Ẹ wo aago tó wá nídàájí kùtùkùtù. Ẹ̀yin èèyàn, ẹ dèbẹ̀ yẹn mọ́lẹ̀ o, bí ọwọ́ after 6 to 7. Ẹ̀yin ẹ dè mọ́lẹ̀ o, ẹ ṣáà dèbẹ̀ yẹn mọ́lẹ̀ o. Nígbà tó wá di aago, èmi wá sáré jáde, mo pa àwọn ọ́fíìsà tó wà nílé mi pé ẹ má bọ̀, ẹ wá bá mi ní Èkó, èmi náà máa pàdé yín. Àpàdé gbogbo àjọ pàdé ara wa. Àkìmọ́tò mọ́lẹ̀, mo ní òkè, máa kọ́kọ́ dé ẹ̀, máa dọ́dọ̀ wọn. Mo débẹ̀ láàárọ̀ yẹn náà, bí aago bíi 11 yẹn náà ni mo débẹ̀. Nígbà tí mo débẹ̀, kí ni mo ṣe o? Tẹ wá o. Àwọn ọ́fíìsà tó wà láì, àwọn ọ́fíìsà, àwọn èèyàn dáadáa ni wọ́n, mùsùlùmí gidi ni wọ́n. Wọ́n lẹ́nu Alfa Saheed, petition yẹn rè gbàm, ntọ́kọ against yẹn rè. Gbà tó máa ṣí báyìí, ó jẹ́ bàbá presidency, bàbá presidency ẹ̀. Nígbà tó máa gbéwèé lẹ́tẹ̀mí náà wò báyìí pé, ah, kí ló le tó yìí? Kí ni mo á ṣe báyìí? Ẹ kí ni mo á ṣe? Kí náà mi tí mo dá? Wọ́n ní bàbá kọ báyìí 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 báyìí, ọkọ̀ gbogbo tó wà nù ọkà. Ok, àwọn ọlọ́pàá yẹn béèrè pé níbo ṣé mi náà ní tí mo níbi tí mo ti tí bàbá yẹn náà ti dárúkọ èmi náà. Mo náà wà, but mi ò lè rí báyìí, kò sínú fóònù tí mo mú wá torí pé ìbílẹ̀ kejì ni kíní mi wà tí mo ti lè mú. Wọ́n ní mo ṣú ọ, mo ní wà yẹ ó wà, bàbá yẹn níbi tó ti dárúkọ mi náà, tó tún instigate àwọn èèyàn kọ́ máa bú mi, tí proof gbogbo bọ́dà ṣe bú mi nígbà yẹn ó wà. Wọ́n ní mo ṣú ọ, mo ní yes. Àwọn ní òkè, ohun táwọn fẹ́ ni pé àwọn ò fẹ́ wàhálà, peace la need. Mo ní òkè, mo ti gbọ́ sà, peace lèmi náà need, èmi ò fa wàhálà, mi lè bá bàbá yìí fa wàhálà. Gbà èèyàn mi ní bàbá yìí, èmi gan níjà bá wọn jà. Wọ́n ṣáà ní pé lára àwọn ọlọ́pàá tó wà níbẹ̀, wọ́n yọjú síbẹ̀, wọ́n sọ pé, ah, ṣé bí bàbá yìí wá sí zone 2, pé nígbà tí ó wà zone 2 gbà yẹn, bàbá yìí wà, kí wọ́n ló díjà yẹn méjèèjì lẹ̀, wish tó jẹ́ pé bàbá yẹn tó wá nígbà yẹn, bàbá tó wá, bàbá presidency tó wá nígbà yẹn, ó ń ṣiṣẹ́ fáwọn other party ni o, tí ó dẹ̀ jẹ́ kémi mọ̀. Ìwà ìwo, irú ìwà wo nìyẹn tí ó tèmi ò mọ̀ pé wọ́n jọ wà pọ̀ ni? Táwọn yẹn ń sọ pé òun náà fẹ́ mú petition tòun wá ká mi mọ́ bẹ́ẹ̀ ni, bóun náà mú petition tòun náà bọ̀ wá bá mi ń bẹ̀, tí mo dẹ̀ ń sùn sí ilé ẹ̀, tájọ́ ń jẹ, tájọ́ ń mu. Mind you, kí n tó lọ síbẹ̀ yẹn pé mo ń sùn sí ilé ẹ̀, èmi kọ́, mi ò sọ pé mi ò níbi tí mò ń sùn, mi ò sọ pé mi ò níbi tí mò ń sùn. Bàbá yìí, bàbá presidency ń pariwo kí n tó máa lọ bẹ̀, mo yìí ń bọ̀ o. Bàbá ṣe ń gba ojú tí bá gba mi kọ̀kọ́já, mo gbọ́dọ̀ kọ́ ọmọ síbẹ̀. Bàbá presidency ń sọ pé, bàbá presidency ń sọ wípé, ah, ṣé èmi ò rántí bóun ṣe rán mi láàjì, bóun ṣe rán mi ń múra, òun gbà mí sílé, òun fún mi láṣọ. Ẹ̀wù oore sóore lélẹ́yìí, ṣé oore lélẹ́yìí tó ṣe tí bàbá presidency ń wí? Bàbá presidency ń sọ pé òun ṣoore fún mi, òun fún mi láṣọ, òun fún mi mọ́kà. Ṣọ́ máa ń fúnyàn ní umura half price, half half umura, àbí ṣọ́ máa ń fúnyàn ní ájì half? Bàbá yìí sọ pé òun rán mi, wọ́n ti gbogbo wọn ti máa ń tẹnu mọ́ kínní pé bàbá ló rán ẹni umura, bàbá ló rán ẹni ájì, bàbá ló rán ẹni kínní. Ok, ẹni sùúrù. Bàbá gba visa, bàbá yìí gba visa tó tọ́. Nígbà tó gba visa tán, Nígbà tó gba visa tán, ticket tí mo fi lọ, èló ló múlẹ̀ ń bẹ̀? Èló ló múlẹ̀ ń bẹ̀? Bàbá yìí mú, mo ní èmi ò ń wọ ẹ, mo ní èló lẹ ní bàbá fún ticket tó ló ṣe pé ah, kò sówó lọ́wọ́ òun time yìí, ó ti gba visa tán. Mò ń bọ̀ o, mò ń bọ̀. Bàbá yìí wá sọ pé òun bàbá presidency mo sọ o, ó wá ní òun lòun gbé mi lọ sí umura, òun ṣe báyìí, òun ṣe báyìí. Mo ní okay. Ẹni tó bá ní òun fẹ́ rán yàn lọ sí umura àbó fẹ́ rán yàn lọ sájì, ìwọ ló máa ra ticket. Ẹni tó bá gbogbo full package, ìwọ ló máa ṣe full package, ìwọ ló máa ṣe. Nǹkan pè ní pé òun rán yàn onítọ̀hún ní umura, òun rán lájì nìyẹn. Ǹjẹ́ mo tiẹ̀ mo bẹ̀bẹ̀ pé mo fẹ́ wá sí umura? Ǹjẹ́ mo bẹ̀bẹ̀ pé mo fẹ́ lọ sí ájì látọwọ́ bàbá presidency? Ṣebí bàbá presidency fi tù mí lójú láti fi gbé mi mọ́ra ni? Ṣèbí òun ló pe fóònù mi? Ṣé mi ni mo pè pé bàbá, mo fẹ́ mọ̀ yín o? Mo kàn déédéé rí fóònù náà tí bàbá presidency pè mí tó dẹ̀ kí mi. Èmi kọ́ ni mo lọ bá, mi ò mọ̀ ọ́ rí, mi ò sunkún lọ bá pé bí ń pa mí, òun lójú rẹ̀ mọ́ mi. Èmi kọ́ mo pe bàbá presidency pé wá dèèyàn mi. Bàbá presidency pè mí pé òun láti iṣẹ́ tí mò ń ṣe, òun dẹ̀ fẹ́ kún mi lọ́wọ́ pẹ̀lú gbogbo tóun bá ní. Ó ní ẹ ṣé ó pọ̀ sà, orúkọ òun ní president lágbájá lágbájá, presidency, bàbá presidency ẹ, ó ní orúkọ òun lágbájá lágbájá. Mo ní òkè èyí ni bàbá presidency ẹ lẹ́sà. Mo kí mi ò lọ bá, èmi kọ́ mo pe bàbá presidency pé wá déèyàn mi, òun lójó rẹ̀ mọ́ mi tó lálùbáríkà lára mi ni tó confam tí ò rújú. Ó dẹ̀ ní iṣẹ́ tí mò ń ṣe òkè máa bá lọ, òun gan support mi. Mo ní ẹ ṣé ó pọ̀ sà. Tí bá dẹ̀ rí irú èèyàn bẹ́ẹ̀, a gbọ́dọ̀ pọ́n lé. Mo pọ́n bàbá presidency lé, mo pọ́n bàbá presidency lé, àwa jọ ń ge. Bàbá presidency wa ní kí n wá lọ sí nípa àwọn fẹ́ rán mi, ṣé umura, ṣé máa lọ sí umura àbí máa lọ sí àjì? Mo ní ah, umura wù mí lọ o. Ó wá ní òkè, àwọn máa rán mi lọ sí umura, kí kọ́kọ́ wá lọ sí umura. Ok, ó wá ra, ó gba físà. Bàbá presidency gba físà, bàbá presidency tún gba kílẹ̀ pé ticket. Ó wá fẹ́ ra ticket. Fálànà tún láì alálìkàsíbìn. Kí bàbá presidency sọ pé sàlámù alaykum alájí, mo wà lórí program ni, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀. Ṣó ti ṣẹlẹ̀? Ṣó ti ṣẹlẹ̀? Ṣó ti ṣẹlẹ̀ ni? Alhamdulilayi, mo dúpẹ́ fọlọ́. Ọ̀rọ̀ ìsà. Bàbá presidency ó wá mú nínú owó ticket sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni títí ájì náà o. Nígbà tó wá mú títí umura ni mo kọ́kọ́ sọ, torí umura mo kọ́kọ́ lọ. Ó wá mú nínú owó ticket ájì àbí umura, ó mú owó lẹ̀ nínú ẹ̀. Èmi ò dẹ̀ ń wọ economy. Owó economy tó múlẹ̀ ìdajì, èmi mo fowó tó kù kún. Falana tún láì alàlìkàsíbìn kó bọ́ta kó búra kó nírọ́ ni. Mo wá ra business class. Gbogbo ara rí fídíò ẹ̀ gbà ẹ̀, fọ́tò ẹ̀ náà mo ní lọ́wọ́. Nígbà tí mo wá dé Mẹ́kà, bàbá presidency dẹ̀ fẹ́ gbé mi lọ sí àwọn hòtẹ́ẹ̀lì, àwọn Nàìjíríà hòtẹ́ẹ̀lì. Mo ní èmi ò lè sùúrù àwọn hòtẹ́ẹ̀lì bẹ́ẹ̀. Mo pe Ṣẹ̀rífù, "Ṣẹ̀rífù, book hotel first class fún mi, book hòtẹ́ẹ̀lì, kí lorúkọ ẹ̀ fún mi, ẹ̀ kí lẹ́ ń pè àwọn five five star hotel ní kò book fún mi." Mi ò sọ̀rọ̀ yìí rí torí mi ò fẹ́ fojú olóore gúgì. Mo pàbúrò mi pé book hotel fún mi, ìyẹn dẹ̀ book hotel tó standard fún mi. Béèrè lọ́wọ́ kí bàbá presidency kó béèrè lọ́wọ́ àwọn àáfàá tán ní pé kọ́ wá receive mi. Àbúrò mi ló wá receive, kọ́ béèrè lọ́wọ́ wọn, kọ́ sọ fún wọn pé nǹkan báyìí báyìí. Ìyẹn máa ní tòótọ́ ni, ìyẹn ní tòótọ́ ni pé hòtẹ́ẹ̀lì pé mo sọ pé mi ò wá sọ́tẹ́ẹ̀lì Nàìjíríà, mi ò lọ hòtẹ́ẹ̀lì táwọn Nàìjíríà máa ń wà, hòtẹ́ẹ̀lì tó posh ni mo fẹ́. Ọlọ́run ò dé òṣì sí mi. Bàbá presidency ó pariwo títa bẹ́ẹ̀ náà, similarly síta jì náà o.
Nípa tọ̀rọ̀ hotel, nípa tọ̀rọ̀ kí náà porúkọ ẹ̀, nípa tọ̀rọ̀ ticket o, kó búra pé òun fún mi full payment owó ticket. Ah, mo ò rántí ìgbà tí mo rẹ. Ah ah, ìwọ náà rántí oore tí mo ṣe nígbà tó ń jí ọmọ bàbá presidency gbé, tó ń jí ọmọ bàbá presidency gbé. Mo ń jẹun lọ́wọ́, à ń sínú báyìí, mo mu kókó. Bí mo ṣe mu kókó tó báyìí ni wọ́n pè mí pé èmi jẹ́ yín kí fáwọn àyàwó mi nulẹ̀ pé mo ra ọ̀gẹ̀dẹ̀, mo ra ọ̀gẹ̀dẹ̀ wálé. Mo wá ní kó lọ dín ọ̀gẹ̀dẹ̀, ọ̀ wá dín ọ̀gẹ̀dẹ̀, ọ̀ wá gbé rice síwájú mi. Mo wá kí fún wọn pé èwo ló gbọ́ tẹ lọ gbé rice wá, ọ̀gẹ̀dẹ̀ tí mo rà ń kọ́? Wọn wá ní àti ìdí. Mo ní kílẹ̀ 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 yẹ pé ẹ̀ dín, ẹ gbé rice kó wájú mi, kẹ́ lọ fi ọ̀gẹ̀dẹ̀, kẹ́ lọ dín dòdò fún mi, torí pé mo rọ ọ̀gẹ̀dẹ̀ wálé, ọ̀gẹ̀dẹ̀ tó ti ń tó rọ̀ tó máa bàjẹ́ lọ, ẹ fẹ́ bàjẹ́, ẹ gbé rice kó wájú mi, ẹ lọ dín lọ gbé rice jàre, àìbí pa wá jàre, àwọn tá gbàgbà látàárọ̀. Kókó lásán tí mo mu ni bàbá pè mí wọlé, wọ́n ti jọ́ máa wọn gbé. Mo ní hey, mo sáré pe officer tó máa ń tẹ̀lé mi pé officer alágbájá, nǹkan bàbá yìí ti ṣẹlẹ̀. Yẹn ni ah, òun ti bọ́ṣọ, òun ti ṣe ọ̀gbẹ́ni wọ́ṣọ padà, à ń lọ Ìbàdàn sínsìn. Mo tẹná lọ ní alẹ́ yẹn. Gbogbo time gbà yẹn lójú ọ̀nà Ìbàdàn express road yẹn ò dáa. Gbogbo time yẹn lójú ọ̀nà Ìbàdàn express road yẹn, gbogbo time gbà yẹn ni ò dáa. Mo fèsì Ìbàdàn straight lóru yẹn. Èmi ni mo pe Chief Sunday Igboho pé chief, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí bàbá yẹn. Wọ́n ní ẹ́ bàbá Chief Sunday Igboho ń sá eré kiri. Wọ́n pe gbogbo àwọn ẹrú, gbogbo ẹrú kú Ìbàdàn pátá ní Chief Sunday Igboho pé. Èmi, Chief Sunday Igboho àtàwọn boys rẹpẹtẹ, àjọ ń káàkiri gbogbo inú igbó, à ń track wọn káàkiri, à ń wá wọn káàkiri. Ó ní iye owó tí mo ná fáwọn boys, bàbá yìí mọ̀. Ó ní iye owó tèmi náà tọwọ́ mi bàpò tí mo fáwọn boys káàkiri gbogbo Ìbàdàn. Kọ́lọ́ pé ẹ bá wa wá àwọn boys, a gbọ́dọ̀ mọ àwọn tó ṣiṣẹ́ yìí, a gbọ́dọ̀ gba ọmọ bàbá yìí padà. Tí bàbá yìí ń sun ẹkún nínú ilé, ó ń sun ẹkún, bàbá presidency ń sunkún nínú ilé. Èmi ni mò ń console ẹ̀ kó búra pé kò rí bẹ́ẹ̀. Ta ló rí ń gbà yẹn láàfà tó dúró tì? Mo lè jọmọ kékeré. Bismillah. Torí tèmi ní Lizzy Anjorin, Lizzy Anjorin, Lizzy Anjorin, torí tèmi tó tún sọ fídíò. Lizzy Anjorin gan ṣe ń fídíò, ó ní òun ò mọ bàbá yìí rí o, torí àfáà Saheed Shittu, ó sọ jáde, torí àfáà Saheed Shittu lòun ṣe ṣe fídíò láti fi support bàbá yìí. Ẹ̀yin tẹ́ gbé ọmọ bàbá yìí, ẹ jọ̀ọ́. Mo ṣe fídíò fún bí odidi ọ̀sẹ̀ kan, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ àwọn tó kidnap ọmọ bàbá yìí pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run tí mò ń bẹ̀bẹ̀. Bàbá yìí náà òun sóúnjẹ fún mi nínú ilé, òun gbóúnjẹ fún mi nínú ilé, òun ṣe kinní kan. Ah, tóun ò báyìí tí ì jẹun, ìyàwó ò ní jẹun. Ṣé mi ò kí ń fún ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lówó? Mi ò fún wọn lówó. Mo kàn wá bẹ̀, mo ń jẹun. Kí ló gbé mi débẹ̀? Ṣèbí gbà tán jí ọmọ ẹ̀ gbé tó ló mẹjọ́ rò. Ṣé mo ní mo fẹ́ wálé ẹ̀? Hòtẹ́ẹ̀lì ni mo ń sùn fún àìmọye oṣù, ó dẹ̀ pay mi bẹ́ẹ̀. Hòtẹ́ẹ̀lì ni mo sùn fún almost 8 months. Èmi á wà nínú room kan tó lè jẹ́ suite, nínú room kan ni máa wà. Àwọn officer tó ń tẹ̀lé mi, àwọn náà wà nínú room kọ̀ọ̀kan tó máa wà ń bẹ̀. Jíjẹ múmu ó dẹ̀ ń bá wa ń bẹ̀. Ọpẹ́ ni fún, mo dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho. Chief Sunday Igboho ló ń sọ gbogbo owó yẹn. Chief Sunday Igboho ló ń sọ gbogbo owó yẹn. Ok, bàbá yìí ló wá ní à torí pé wọ́n jí ọmọ òun gbé, kí n jọ nítorí Ọlọ́run, torí pé mi ní àwọn security tó ń tẹ̀lé mi lẹ́yìn, kí n jọ kí n máa bọ̀ nílé òun, flat wà ń bẹ̀. Ẹ̀yin èèyàn ṣe ń gbọ́ o, òun tó gbé mi délé ẹ̀ nìyẹn o, tó ló ń parọ́ pé òun gbé mi sílé, òun fún mi láṣọ. Àhá, ẹ máa gbọ́ o. Àwọn security tó ń tẹ̀lé mi pé torí pé wọ́n gbé wọ́n officer ni wọ́n máa ẹ̀rù máa ba gbogbo anybody tó bá fẹ́ ṣàbúrú, kó máa bọ̀ nílé ilé òun, kémi náà máa bọ̀ ńbẹ̀, kájọ wá wà ńbẹ̀. Falana tún láì alálìkàsíbìn, kí bínú Ọlọ́run máa bá ẹni tó bá parọ́. Búra bẹ́ẹ̀ pé kò rí bẹ́ẹ̀, búra bàbá presidency, búra bẹ́ẹ̀. Àwa èmi wá sọ fáwọn yẹn pé ẹja kúrò ló tẹ, ẹja ká lọ́ọ́ lè bàbá yẹn, ká lọ fún bàbá yẹn support, torí àti ìrí àwọn ọmọ yẹn, a gbọ́dọ̀ dúró tì kábúrú mi má tún ṣẹlẹ̀ sí. Gbogbo bá ṣe ń wá àwọn ọmọ yẹn, àjọ ń sá eré kiri. Mo wá sọ fún bàbá yẹn pé bàbá, bàbá, Ẹ wo nígbà tí wọ́n mú àwọn kidnapper yẹn, èmi ni mo tún sọ bàbá yẹn pé inú àwọn mọ́tò tí inú mọ́tò tó ń gbà lọ́wọ́ kidnapper, lára àwọn kidnapper yìí, owó wà nú ẹ̀, ẹ lọ tú. Wọ́n ní báwo mo ṣe mọ̀? Mo ní confam ni street orientation wà nù agbárí mi àti street education. O kò lè sí ọmọ gbòòrò tó bá ń jalè àbó wu àwọn ìwà jágajàga bẹ́ẹ̀ yẹn ní tówó tó náà ẹ̀ṣẹ̀ gbọ́ta, ó máa gbọ́ta sínú mọ́tò in case tó bá fẹ́ mànúfà, ó fi lè escape, ó máa gbówó sínú mọ́tò. Ẹtú mọ́tò yẹn, owó wà bẹ̀. Bàbá yẹn ní mo sún ọ̀mù ní ẹ̀ lọ já ẹja mọ́tò yẹn, owó wà bẹ̀. Wọ́n dẹ̀ já wọn bá owó rẹpẹtẹ ń bẹ̀. Kí bàbá yẹn búra sí pé kò rí bẹ́ẹ̀, kọ́ búra sí pé kò rí bẹ́ẹ̀. Wọ́n ní àwọn kan yẹ owó báyìí bẹ́ẹ̀. Mo ní ẹ̀ẹ́ mo sọ fún yín, owó máa wà ń bẹ̀ dandan ni wọ́n máa. Òun dẹ̀ ló gbé lion ṣe àdáni, òun ni òun ló kó wọn lọ bẹ̀, àbí òun dẹ̀ ló gba lion ṣe àbí, but owó wà bẹ̀, wọ́n bówó bẹ̀. Ok, bàbá yìí wá ní òun fún mi láṣọ, òun fún mi ní kíní kan tó ní mo máa yanjú gbogbo ẹ̀ ní kọ̀ọ̀kan. Òun fún mi láṣọ, òun fún mi ní kíní kan, òun ṣe kíní kan, ó wá ń wá public sympathy. Òun fún mi láṣọ, òun fún mi kíní kan. Ṣé mi náà ra nǹkan wálé fáwọn ọmọ ẹ̀? Ṣé mi ò ra nǹkan wálé fún ìyàwó ẹ̀? Ó náà fún mi. Tó bá sí ọbẹ̀, èmi ń pàrokò fún ẹ pé ẹran tó ń fún mi jẹ mi ò, ẹran tó ń fún mi jẹ kéré sírú ẹran tí mo lè jẹ. Mo tún máa ń ra ẹran wálé. Tẹ́lẹ̀ ẹran bá wà, máa ní pé ẹran báyìí ni kó gbé lẹ̀. Ẹlẹ́ran bá wá ẹ wálé, tó wá tẹran fún yín, mo wá tún ra ẹran fún yín bẹ́ẹ̀. Mi ò ra ẹran fún ẹ, àbí mi ò rà á fún wọn rí? Àbí mi ò fún àwọn ìyàwó ẹ lówó? Mi ò fún àwọn ìyàwó ẹ, mi ò fún àwọn ọmọ ẹ lówó? Ṣé mi ò ń ṣe bẹ́ẹ̀? Ìwà wa mẹ́ àwọn ẹ̀pù ẹ̀ ní o ṣe eré, o ṣe kémi rántí oore. Ṣé wọ́n rántí oore tèmi náà ṣe? Wọ́n ń ro tiẹ̀, ro tèmi náà mọ̀ náà. Bó ṣe ń ro dáadáa tó ṣe fún mi, máa ro tèmi náà ṣe fún ẹ. Èèyàn kì í rojọ́ bó ṣe ń rojọ́ yẹn. Má lo Ọ̀yọ́ àti Ìbàdàn kó wá mix méjèèjì papọ̀. Ó mú Ọ̀yọ́ àti Ìbàdàn wá rò pọ̀, ó wá ń lo Ọ̀yọ́ àti Ìbàdàn, ó ń mix méjèèjì papọ̀ fún mi. Ó dẹ̀ mọ̀ pé mi náà, Ọlọ́run bá dídí ta ọpọlọ mi. Tí n bá fẹ́ fa wàhálà, máa fa wàhálà. Tí n bá fẹ́ fa wàhálà, máa fi wàhálà lẹ̀. Ọlọ́run bá tó mi tán. Mo dúpẹ́ fọlọ́run, alihamudulilayi. Mi ò ní wàhálà fà o. Mo yìí ń bọ̀ lórí àwọn bàbá, gbogbo àwọn bàbá wa o. Mo ń bọ̀, mo ń bọ̀ mẹ́. Ok, bàbá yìí ó gbé ọlọ́pàá. Ẹjẹ́ ń padà kí n kú òbí ọ̀rọ̀ òfin mi láṣọ, òfin mi bàtà, gbogbo yẹn, gbogbo tí bẹ́ẹ̀ yanjú ẹ̀, àbẹ̀ yanjú ẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan tó tún gbé mi wà, máa tún dá padà tó tún bọ́ àti gbogbo. Ó mú ìwé kan sókè, ó mú ìwé kan sókè nínú fídíò tí bàbá pẹ́sẹ́nsì ó nà sókè. Òun ti gba ìkìlọ̀ orúkọ ẹ o. Gbogbo ẹ̀yin fìjìláńtẹ́, ẹ̀yin ọlọ́pàá, ẹ gbọ́dọ̀ mú mi o. Ẹni tó bá fẹ́ mú mi, kó gbé mi nìṣó. Kí ló ṣe ẹ? Kí ló ṣe ẹ? Ṣáà wà ní mugun ni ọmọ bá àti wà lórí kinní ìtìpẹ́. Ṣé ìyẹn ló fẹ́ fi bíìtì àwa? Tó bá tiẹ̀ jẹ́ pàwọn la fẹ́ mú ẹ, tó bá jẹ́ pé ṣé ìyẹn ló fẹ́ fi bíìtì wa pé ẹ má dọ́dọ̀ mi, ẹ̀yin ọlọ́pàá o, mo ti gbàwé kinní kan o. Post tó wà lọ́wọ́ ẹ̀, post yẹ sórí kinní ẹ̀, post yẹ kó fi rẹ̀ sí wàhálà, post yẹ káyé rí n tó ń sọ ó yàtọ̀ sí n tó wà nùwé yẹn. Ṣáà wà ní mugun ni ó apply fún n tó ń sọ ni. Tó bá ti wá fún ẹ pàápàá, kán fún ẹ, kò di àwọn ọlọ́pàá mú, kán máa mú ẹ. Àbọ̀mọ̀ àwọn ẹni tó gbélé ẹ lọ́wọ́, wọn ò sọ fún ẹ pé gbogbo tó sọ yẹn òun sọ àsọdùn ni, wọ́n kàn fi gbé ẹ mọ́ra ni. Ó mọ̀ òkè jẹ̀ǹdílé mu kó má lè comment. Àbọ̀mọ̀ pé ohun tó gbé dání yẹn, ó kàn gbé dání, ó kàn gbé dání, ó kàn ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹyẹ èèyàn, ẹ má jọ gbé yín mọ́ra o. Ọ̀rọ̀ ẹ̀ dàbí bàbá presidency, ọ̀rọ̀ bàbá presidency dàbí ẹni tó lọ apply visa America, àbó lọ apply visa London. Application wọ́n ti grant ẹ̀, wọ́n ti grant ẹ̀, kò sí mbẹ́ o. Wọ́n ní ah, bó ti ní kíní lọ́wọ́, application form, ó wá nà sáyé, ó ní application form fáyé báyìí. Ẹ̀yọ́ ọlọ́pàá, ẹ má dọ́dọ̀ mi o. Ṣé wàá wà ní mugun ni? Ṣé nílà ẹ̀ṣẹ̀ délé ayé ni? Ṣé wàá ẹ̀ṣẹ̀ délé ayé ni? Ah, èèyàn kan kọ́ pé "Welcome to fracas." Èèyàn kan sọ, ó ní "Welcome to fracas, Islamic fracas" lélẹ̀. Ó dákan mọ́ àti ọ̀pá àti ṣe part one nípa tọrọ àwọn afẹ́ ẹlẹ́bọ tá a dẹ̀ ń bá wọn jà, tá a bá wọn fà á, táwọn afẹ́ ẹlẹ́bọ náà mọ̀ pé tá a bá wọn fà á, òun gangan lẹ́rù. Mọ̀ ẹ welcome to fracas, torí pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, Mo ti juwọ́lẹ̀ pé gbogbo àwọn àgbà àfáà wa pátá àtàwọn àgbàlagbà, gbogbo wọn pátá, mi ò ní dọ́dọ̀ anybody kí n bú wọn mọ́. Mi ò ní bú ọ, mi ní dí ọ̀dọ̀ wọn mọ́ láyé, àfi tán bá tún polówó ohun tí ò lọ nínú Islam. Màmá respect wọn lọ ni. Gbogbo wọn pátá ni mo sọ o, mo ti ṣàdéhùn ẹ̀. Kí dẹ̀ ló bi Sheikh wa Imran Eleha? Wọ́n ti ń pè mí, wọ́n ń pè mí nígbà tí mo ti dé yìí, wọ́n ti ń bá mi sọ pé gbogbo àwọn àfáà yẹn pátá, mo gbọ́dọ̀ make apology fún wọn. Kò ń ṣe bàbá yìí ló gbé mi ló kò ń ṣe ọ̀rọ̀ bàbá yìí ló inspire mi pé lọ make apology, torí pé o kò tó bẹ́ẹ̀ láti sọ fún mi pé lọ make apology fún gbogbo wọn. Òun wọ́gbọ́n àti gba glory, ó fẹ́ fèmí gba case àwọn ẹni tó ṣe tí ò da fáwọn kan, wọ́n á fẹ́ fèmí gba case lọ́wọ́ wọn. Mo yìí ń bọ̀ lórí ọ̀rọ̀ bó ṣe wá rẹ̀, bó ṣe wá sílé mi o, mo yìí ń bọ̀ o, mo kàn ń yà ní ẹgbẹ́ máa ń yà káàkiri, màá tún wá padà síbi tí mo ti ń bọ̀. Bàbá, welcome to Islamic fracas. Temperature aga aga sókè. Mo ní mo kúlù tẹ́tẹ́lẹ̀ ni, mi ní dọ́dọ̀ gbogbo àwọn àgbàlagbà, gbogbo àwọn bàbá yẹn, màá máa pọ́n wọn lé lọ ni, mi ní bú wọn láyé, àfi tó bá polówó ẹbọ tó bá takò Islam nìkan, àfi tó bá gbógun ti Islam nìkan, ẹ máa dúró tì lọ́rùn. Mi ò change word mi o, mi ò change, ṣùgbọ́n mi ò change nǹkan tí mò ń sọ. Gbogbo àwọn bàbá yẹn pátá, ìwọ kọ́ ló máa sọ fún mi pé kí n make apology sí wọn. Ó kéré sí ní táwọn yìí, ó kéré. Ó fẹ́ fèmí gba case, ó tún fẹ́ fèmí gba glory lọ́wọ́ àwọn èèyàn. Ó mọ tó ń wí ni, ó mọ tó ń wí tó fẹ́ ṣe ni, àbó o serious ni. Mo respect yẹ. Ó mọ tó ṣe. Mo mú adé tó wà lórí mi, mo gbélé ẹ lórí, mo tún mú rùkẹ̀rẹ̀, mo tún fún ẹ. Mo gbé adé orí mi, mo gbélé ẹ lórí, mo tún fún ẹ rùkẹ̀rẹ̀, mo tún gbé trophy fún ẹ pé bàbá, ok, ẹ má bínú. Bàbá presidency, mo gbé gbogbo yẹn lé ẹ lọ́wọ́, mo wá respect yẹ pé ẹ̀yin èèyàn, ẹ má rò pé apology tí mo ṣe yẹn tí tó jó kí má bàa lọ ṣẹ̀wọ̀n. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kọ́ kí ní èèwọ̀ gbogbo ẹ̀yin ẹ̀yẹ wọ̀ ẹ̀yẹ ọ̀dẹ̀. Apology yẹn látọ̀dọ̀ àwọn Sheikh Imran Eleha, nígbà tí mo ti dé Nàìjíríà, Sheikh Imran Eleha ti dúró tì mí lọ́rùn pé o gbúdọ̀ fix the time kó tó di, o gbúdọ̀ fix the time láti ṣe apology fún gbogbo àwọn àfáà yìí pátá lórí bó ṣe tanúbà wọn, lórí àwọn ọ̀rọ̀ míì tó sọlé lórí ọ̀rọ̀ wọn kò dáa, make apology fún wọn. Mo dẹ̀ sí ní okay Sheikh, mo máa fix the time. Gbogbo ẹ̀yin èèyàn náà ṣe é rí pé mo busy lórí àwọn nǹkan tí mo ń ṣe. Mo ní mo máa fix time, mo máa ṣe apology fún gbogbo wọn, tí máa bẹ gbogbo wọn débi pé wàláì tàláì súnmọ́ bí láì plan ti wà láti lọ sọ́dọ̀ àwọn àfáà yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn èyí tó bá wà láyé, láti lọ make apology fún wọn fúnra mi. Kò ń ṣe wọ òkèrè sẹ́, òkèrè ló ṣe ẹ́, òkèrè gan gan ni òkè ló ṣe ẹ́. Ọjọ́kọ̀ ẹ jẹjẹ. Mo wá gbádélé ẹ lórí pé gbà, mo tún gbé kinní fún ẹ pé yá gbà, ó yá bàbá, ẹ má bínú. Ó yẹ kó sáré kó sáré kó sáré maintain champion fún pé òun dúpẹ́ o. Ó wá jẹ́ káwọn kan wá tiẹ̀, ó wá lọ forí gbá bàbá àyà. Ó mọ̀ pé bí mo ṣe wà yìí, má rò ó, wàláì tàláì súnmọ́ bí láì rẹ̀ wà, Nàìjíríà mo wà, wàláì Nàìjíríà mo wà o, súnmọ́ bí láì. Gbogbo àwọn ọdí sá lọ sí Togo, ó sá lọ Kòtònú, Kòtònú ló wà sí àti rí àti lọ́nà mùsẹ̀bọ̀ àìlọ́nà mùsẹ̀bọ̀. Èmi Falana tún láì alálẹ̀ kásìbí. Ṣé tó gbọ́? Mi ò jáde kó Nàìjíríà. Ṣé tó gbọ́? Irin fẹ́ gbá rìn, irin fẹ́ gbá irin, káwáwọ̀ ètò máa tẹ̀ já sáré díẹ̀ ká tiẹ̀ rí. Welcome to Islamic fracas. Irin fẹ́ gbá rìn, mọ̀ ń bọ̀. Mi ò ní mo fẹ́ bá anybody jà mọ́, mi ò ní mo fẹ́ bú anybody mọ́. Àwọn Sheikh Mẹ́rin àti pè mí, Sheikh Mẹ́rin bá mi wí pé kí n ṣe kí ní ìmọ̀ ni mo máa ṣe. Ó ti wàláì, wọ́n ti pè mí bẹ́ẹ̀. Kò ń ṣègbà tí wọ́n dé tí wọ́n wá ń ṣe yamayama, kò ń ṣe wọ̀, kò ń ṣe wọ̀ ló máa sọ bẹ́ẹ̀ fún mi. Wọ́n ní gbogbo anybody tí mo ti ta ẹnu sí kí mo gbọ́dọ̀ ṣe báyìí. Mo dẹ̀ ní mo ti gbọ́ sà, mo máa ṣe, mo máa ṣe.
Mo máa ṣe lágbára tóbi Ọlọ́run, mo ti plan fún máa ṣe. Ok, ó wá, ẹ jẹ́ kí n padà síbi tí mo ti ń bọ̀, ẹ jẹ́ padà síbẹ̀. Mo wá lọ, àwọn ọlọ́pàá yẹn wá wá sílé mi, wọn wá ọ̀ wá rí nǹkan kan ṣe. Wọ́n wá sọ fún wọn, èmi wá ní mò ń bọ̀ o, mo dẹ̀ wá síbẹ̀, mo ń bọ̀. Mo wá ní mò ń bọ̀, mo dẹ̀ lọ. Mo débẹ̀, ọkọ̀ ogun petition, ọkọ̀ abẹ́ wọn, wọ́n gbé petition tó bàbá kọ, wọ́n gbé síwájú mi, mo wo gbogbo ẹ̀, mo ní mò ń bọ̀ ní ìjọba yìí. Wàláì, malaria wà lára mi débi pé mi ò gẹ́tì ara mi. Mo fọlọ́ bùrà, malaria wà tí mo ti ń treat, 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 mo kàn tiẹ̀ ń lo àgbo. Wọ́n ní máa lọ lóyìnbó, mo ní mi ò lọ lóyìnbó. Tí bá lọ lóyìnbó, ara mi ò yá. Mo ní mi ò lọ lóyìnbó, máa treat ara mi ní Nàìjíríà. Kó tó di pa àwọn ọlọ́pàá wà, èmi ti ń treat malaria tó ń dà mí láàmú, tí gbogbo system mi dàrú. Ok, bàbá yìí wá, ó kọ petition, ó kọ against mi. Mo dẹ̀ gbọ́dọ̀ dúró pé kí ni fẹ́ sálọ fún. Mo wá, àwọn ọlọ́pàá wá pè mí níjọ́ Friday pé mo gbọ́dọ̀ yọjú. Mo wá sọ fún wọn pé mi ò lè wá, ó rẹ̀ mí, nǹkan báyìí báyìí ṣe mí, mi ò dẹ̀ lọ tòótọ́. Ìyẹn níjọ́ Friday. Mo wá ṣàdéhùn fún wọn pé tó bá dijọ́ Monday o, ìyẹn Monday tá a lò tán o, máa wá, pé kó jọ, kó má bínú, kó bá mi bẹ bàbá yìí kó jọ, máa wá. Ó wá dijọ́ Monday tí mo dẹ̀ mọ̀ pé bàbá yìí náà ṣe tó náà tó fẹsẹ̀ gbá mi. Ẹ máa gbọ́ o. Bẹ́ẹ̀ ni èèyàn kan send message sí mi pé àáfàá Rìsálà gan sọ pé mo promise àwọn ní Saudi pé màá make apology fún gbogbo àwọn. Tòótọ́ ni mo ti sọ bẹ́ẹ̀ pé màá make apology fún wọn níwájú Professor Ali Agangan. Mo sọ bẹ́ẹ̀ níwájú wọn pé professor bá mi sọ̀rọ̀, wọ́n ní gbogbo àwọn bàbá yìí, Ọlọ́run má ṣàbà pọ́n Professor Ali Agan, Ọlọ́run jọ̀ọ́ má ṣàbà pọ́n wọn lé. Wọ́n ní gbogbo àwọn bàbá wa tó ti lọ yìí, ibi tó ń mọ̀ mọ́ nìyẹn. Wọ́n á gbé ọ̀rọ̀ wọn sọ̀rọ̀ Sheikh Imran Eleha pé ìkọ́kọ́ náà làwọn àfáwà yẹn sọ o. Dàsún pé ibi táwọn àbá yẹn mọ̀ ni, ok, tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ ká fún wọn ní excuse pé ibi tó mọ̀ mọ́ nìyẹn. Màá make apology yẹn fún wọn sẹ́ẹ̀. Iwájú Professor Ali Agan, mo tún sọ bẹ́ẹ̀ fún wọn pé lágbára tóbi Ọlọ́run, mo máa make apology fún gbogbo wọn. Kò ń ṣèwọ ló máa wọ, ó kéré, ó kéré sẹ́, ó kéré sí nǹkan táwọn yìí. Kí ló ṣe ẹ́? Farabalẹ̀. Onírọ̀ kan parọ́ pé, onírọ̀ parọ́ pé wọ́n bàbá fi àkáǹtì ẹ̀ wọ́n, àkáǹtì wọn báyìí, ó jókòó lulẹ̀ ní gbẹ̀ẹ́. Fọlá tún láì alàlẹ́ kàṣíbíìn. Níbo ni mo ti jókòó lulẹ̀? Ṣé mi wá wà ní mugun ni kí lọ kí n rí account balance mi, tí bá wá má account balance mi, kí n wá yọ figure, kí n wá fi kún figure, kí n wá send ẹ̀ sí fóònù mi kejì, kí ni wo iye tó wà lákàntì mi? Ṣé mi wà ní mugun ni àbí mo ṣẹ̀ṣẹ̀ délé ayé? Ṣé yẹn wá máa freak èmi? Owó tó gbé bẹ̀ yẹn, ìfòkójó owó ẹ̀ ni, kó jẹ́ owó ẹ̀ tó fẹ́ fi hype ara ẹ̀ níwájú ara ẹ̀ tí ó ń ṣe mi, kò ṣe níwájú ta ni, níwájú ara ẹ̀ láì sọ̀dọ̀ tèmi. Tó bá gbérú ẹ̀, tó bá fi wọ̀n mi, owó òdàkọ̀ mu ni. Tó bá jẹ́ pé mi máa ń fín àṣà sí mu ni, màá náwó yẹn ò tó mi fín àṣà. Tó bá máa ń fín àṣà, màá náwó yẹn ò tó mi fín àṣà ni, kò tó mi. Ó rí n tá à ń ṣe lọ́wọ́ yìí, ẹ̀rọ bẹ́ẹ̀ ni kò tún wá ń, ó rí n tí mò ń ṣe lọ́wọ́ yìí ni ẹ̀rọ bẹ́ẹ̀ èèlò pé ni àbí tó bá Ọlọ́run ní wà fi anfusikum afala tubsirun. Eré ló pé ni, ó rò pé àánú kí lórúkọ ètò sí ni. Ó rí pé àánú jìnnàjìnnà ló bá mi ní eré ló pé ni. Ó wá ń fi owó rándanràndan kan wọn, mi mò ń wò bá pé ìwọ yìí òórè mi, ìwọ sọ fún mi pé àwọn rẹ owó owó owó, ó tún wá fẹ́ kó bá rẹ̀. Bàbá presidency, ó ní òun fowó yẹn sí fixed deposit. Bàbá presidency ni o, ó ní òun fowó yẹn sí fixed deposit. Bàbá presidency ní òun fowó sí fixed deposit pé ah, owó mi tó wà mí báyìí, fixed deposit ló wà, kíní kan. Ó fowó sí fixed deposit. Bàbá presidency, ṣé owó tó fi sí fixed deposit tó bá ń gbà á, ṣówó àlàálì ní èlé tó ń lé sórí ẹ̀? Ìkà ló máa rojọ́, ìkà kan ló máa dà. Ẹ̀yin mùsùlùmí, ẹni tó bá fowó sí fixed deposit, ṣàlàálì ní àbáramu?
Welcome to Islamic Fracas. Baba Presidency. O ti wọnú ẹ tẹ́tẹ́lẹ̀, o kàn máa ń jẹ mọ́sàlẹ̀ tètè, o ti wá wọnú ẹ báyìí. Àjọ máa sá eré, ṣùgbọ́n Baba Presidency. Mr Presidency, èmi náà wà ní mugun, mi ò kéré nu ayé Baba Presidency. Ṣé owó tó wà ní fixed deposit ṣáàlámù ni àbálàálì? Ẹ̀yin mùsùlùmí, fixed deposit, ẹni tó bá lówó fixed deposit, ṣáàlámù ni àbálàálì? Ṣé mi náà wá kéré nu ayé àbí mo jẹ́ mugun? Ẹ type ẹ̀, ṣáàlámù ni owó fixed deposit tó fowó síbẹ̀ tó wá ń gba èlé, tó wá ń gba èlé bóyá lóṣooṣù? Àràmù ló wá ń fa àràmù ẹ̀mí. Kò sí owó àràmù kọ̀ọ̀kan ní owó mi. Kí ló ṣe ẹ́? Ó jókòó ẹ̀ jẹ́jẹ́, ó jókòó ẹ̀ jẹ́jẹ́. Salaam alaikum, àmọ́ máa wà lórí program ni mà. Mo ti gbọ́ mà, mo ti gbọ́ mà, mo ti gbọ́ mà, mo ti gbọ́ mà, ẹ ṣe pọ̀ mà.
Àwọn ọ̀gá ọlọ́pàá wa náà ń pè mí pé calm down, calm down.
Wọ́n ní cool ẹ̀, cool temper o.
Cool temper.
Anyway, ẹ jẹ́ n continue. Owó àràmù lówó fixed deposit. Kí ló ṣe ẹ́? Ṣé mi wá wà ní mugu ni? Kò sí àràmù 1p nínú owó tèmi ná. Fàlà nọ́tún láì alálìkàsíbìn. Fàlà nọ́tún láì alálìkàsíbìn. Fàlà nọ́tún láì alálìkàsíbìn. Kí bínú ọlọ́mọ abẹ́ tó bá parọ́. Kò sí àràmù 1p. Tí bá ṣòwò, tí bá jèrè, mo jèrè tèmi ni. Kò kí ń ṣe owó àrà mi ò jo mi ò jàrámù kankan. Kí ló ṣe ẹ́? Farabalẹ̀. Ok, jẹ́ n continue. Ok, bàbá presidency, bàbá presidency, ó lóun fowó sí fixed deposit pé onírọ́ onírọ́ tó máa bá wọn parọ́. Onígbà tó rí bẹ́ẹ̀, ó jókòó ní gbẹ pé ha, tó o fẹ́ díẹ̀ ní àbówó state, owó state. Ó mọ tí mò ń ná lọ́wọ́ ìyàbẹ̀rẹ̀ ló pe ní àbá presidency go tó bẹ́ẹ̀. Wọn bìrè tó bá ná irú ẹ̀, á jẹ gbèsè tìrantìran tìrantìran ni o, kò ń ṣeré o. Á jẹ gbèsè tìrantìran, gbogbo ẹnu mo fi ń wí ní ìṣeré. Torí pé mo wá ṣe bí kìnìún mi wá ṣe bí ológbò, kìnìún mi ó wá ṣe bí ológbò, ó wá lóun juwọ́lẹ̀ fún bàbá presidency. Mo dẹ̀ juwọ́lẹ̀ tẹ̀mítẹ̀mí mi ni, tẹ̀mítẹ̀mí mi mo fi juwọ́lẹ̀. Tí n bá juwọ́lẹ̀, kọ́lọ̀ ń jẹ̀mí yá. Fàlànà tún láì alàlìkàsí bíi apology tí mo ṣe, sincere apology ni mo ṣe o, wallahi súnmọ́ bí láì tí mo dẹ̀ tún rò pé mo máa farabalẹ̀ ṣe dáadáa débi pé mo máa lọ máa bá àwọn bàbá ilẹ̀ kọ̀ọ̀kan. Mo máa play voice kan, mo máa play voice kan tẹ́ máa fi mọ̀ pé bàbá presidency yìí, eléyìí ò ń ṣe bàbá presidency yìí kò ń ṣèyàn rẹ o. Máa play voice yẹn, ẹ̀rù á bà òun gan, á yàgbẹ́ sínú pint. Máa play voice yẹn, mo ń bọ̀. Ó máa yàgbẹ́ sínú pint, ẹ máa rí mission ẹ̀, ẹ máa rí pálá burú ní bàbá presidency. Ẹ gbọ́, àwọn ọlọ́pàá, mo wá lọ, mi ò ráyè wá. Nígbà tí mi ò wá ráyè wá, ìjọ Monday mo lọ. Àwọn ọ̀gá ọlọ́pàá, àwọn èèyàn bí èèyàn, àwọn èèyàn dáadáa, wọ́n wá kó sáàrin wa pé òkè, wọ́n ti rí case yẹn. Àwọn ọlọ́pàá láti zone 2, wọ́n ti rí case yẹn, wọ́n ti mọ ibi tó ń lọ, wọ́n mọ ohun tó wà nínú ẹ̀ pé bàbá yìí náà ti kó sínú tí bàbá presidency náà ti kó sínú tí ó ń bá mi fà. Àjọ ń búra wa ni. Wọ́n ti gbọ́ voice, mo ti mú, èmi ti mú proof tèmi náà wá tó play ẹ̀ létí ẹ̀. Ó wá ń deny pé Saheed tèmi kọ́ lòun bá wí. Mo wá analyse ẹ̀ fún ní ìgbà tí onírọ́ tó máa bá parọ́ tí yẹn ṣíà ẹ̀, tóun náà tí yẹn gbé fọ́tò mi sí, tí òun wá ṣíà ẹ̀, wọ́n wá fi wọ́n báyìí. Àwọn ọ̀gá ẹ̀ wá ní ẹ̀jẹ̀ settlement la fẹ́. Àfa Saheed, ibẹ̀ yẹn ó yẹ káwọn ọlọ́pàá sọ pé, "Ah, bàbá, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ 150-50 o." Ṣùgbọ́n wọ́n wò pé tí ọmọ kékeré bá ṣàgbàlagbà, ẹ máa gbọ́ o, tí ọmọ kékeré bá ṣe àgbàlagbà.
Òpònú kan ni mo sá lọ Tógò, orí ẹ̀ burú, Nàìjíríà mo wà níranù. Bàbá president, tọmọ kékeré bá ṣe àgbàlagbà, ọmọ kékeré yẹn náà ló máa bẹ àgbàlagbà. Tọmọ wa jágbàlagbà, àgbàlagbà yẹn jágbàlagbà rẹ, tọmọ yẹn bá wà bẹ, àwa ni wà ń bí mo mọ̀ pé mo jẹ̀bi, wọn náà máa bínú. Àgbàlagbà rẹ ooo, tó bá jágbàlagbà rẹ, tó bá ṣe ọmọdé, ìwọ náà tún bẹ pé wọ́n ọmọ yìí, ọmọ mi ló jẹ́, má bínú, má bínú torí Ọlọ́run. Mo mọ̀ pé mi náà jẹ̀bi ẹ̀bọ̀ tí má bínú torí tọlọ́run. Ìyẹn àgbàlagbà rẹ. Àwọn ọ̀gá ọlọ́pàá wọ́n wá ní lọ make apology fún bàbá yìí, kò dẹ̀ bẹ̀ ọgbà àwọn tó ní kò bẹ̀. Mo ní mo ti gbọ́. Mo wá wò pé bàbá yìí, ẹ jẹ́ kí n lọ ṣèkínní tó ẹ jẹ́ èmi náà ti ní lẹ́mìí ẹ tẹ́lẹ̀. Mo lè sọ bẹ́ẹ̀ pé lẹ́mìí mi, mo sọ bẹ́ẹ̀ pé mo ti apology tó lọ ṣe, wàláhì, mo ṣe tinútinú mi ni o, kò ń ṣe torí pé òun sọ bẹ́ẹ̀ fún mi. Àwọn Sheikh Imran Eleha àpáàtì pé Ustaz wa Komorudeen Àjàlá náà ṣe fídíò pé kí lọ make apology, Sheikh Imran Eleha dè mí mọ́lẹ̀, wọ́n jókòó tì mí, wọ́n ń bá mi fà á pé nǹkan báyìí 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 táwọn bàbá yìí tó sọ ń pa àwọn bàbá yìí, ó gbúdọ̀ make apology sí wọn kọ́rọ̀ ariwo yìí tó ṣẹlẹ̀ rárá rárá. Ìwọ yìí ló máa sọ fún mi pé kí n lọ. Ìwọ tó ń parí mọ́jà, ìwọ wá ní fẹ́ máa parí ìjà. Ìwọ tó ń parí mọ́jà tó máa fìwọ́ náà sọ pé ìwọ náà bọ́ bí kílẹ̀ tó ń bára ẹ jà fún, ìwọ la fẹ́ parí ìjà. Ìwọ yìí, you, I said I want peace, you say you don't want peace. Mo ní mo fẹ́ peace, mi ò fẹ́ jà, mi fẹ́ bẹ́ẹ̀ anybody jà, mi ò fariwo. Sheikh Imran Eleha dúró lé mi lọ́rùn pé bàbá wa Mudiru Markaz, kí n make a special apology fáwọn náà, kí n bẹ́ gbogbo wọn, kí n bẹ́ sẹ́wọ̀n dámọ̀, kí n tọrọ àforíjì lọ, kí n bẹ́ gbogbo wọn. Sheikh Imran Eleha tẹnumọ́ ọ̀rọ̀ yìí, kí n ṣàdúrà fún Sheikh Adamu dáadáa, kí n dẹ̀ make apology pé gbogbo tí mo ṣe nípa àwọn kọ́lọ̀ ń foríjì mi lórí gbogbo àwọn tí mo ti sọ lásọ̀lé. Ìyẹn o, àwọn tí mo sọ lásọ̀lé, o sì mọ̀ tún máa sọlé ọ̀tọ̀ ni kò sọ téèyàn sọ, kò sọ pé kò tún wá sàsọlé, kò fẹ́ bú sí èébú tí mo bú náà ní kìlọ̀ make apology lé lórí nípa àwọn èébú tí mo bú nípa àwọn ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ nípa àwọn àǹfààní míì bíi bàbá bàbá lówòrò, èébú tí mo bú nípa àwọn tí mo ṣe bú wọn, kí make apology sí wọn, bàbá wọn náà jẹ́. Sheikh Ibrahim àti sọ bẹ́ẹ̀ fún mi, kò ń ṣe wọ bàbá Mudiru Markaz, kò ń ṣe ní ìgbà tí mo ti tí Sheikh Dr. Alifulani ti dè mí mọ́lẹ̀, wọ́n ti gba Sheikh, wọ́n ti gba kí lórúkọ ẹ̀ lọ́wọ́ mi, bàbá Mudiru Markaz àti gbogbo àfáàlẹ̀ Yorùbá pé àfáàsà yìí, èmi àti ẹ ọ̀rẹ́ lájọ jẹ́, gbogbo àwọn àfáà wa yìí ó ti dán ọmọ wọn látẹ̀ni o, o gbúdọ̀ máa pọ́n wọn lé ní, o gbọ́dọ̀ bú wọn mọ́. Mo dẹ̀ ní tòótọ́ ni, mo dẹ̀ gbà bẹ́ẹ̀, mo juwọ́ ju sẹ́lẹ̀, mi ò ní bú wọn mọ́ àfi tí bá rí nǹkan mi tó ta kẹ̀sì. Wọ́n máa ń sọ pé àwọn èyí tó bá ti lọ àgbójú ń bẹ̀ ká start afresh. Òun ló bí ẹgbẹ́ tí ṣe ohun tí àfa Dr. Alifulani dálẹ̀, ohun tó bí gangan gangan nìyẹn pé ẹ jẹ́ kí gbogbo wa ká stop ìjà tá à ń jà, gbogbo ìjà tá à ń bára jà, ká parí ẹ̀. Kẹ́rìbọ̀dì gbogbo ariwo tó ń lọ, ká parí ẹ̀. N tó bí nìyẹn. Dr. Alifulani dẹ̀ ń pe gbogbo àwọn àfa lórí fóònù pé ẹ jọ̀ọ́ o, afẹ́ sẹ́tù gbogbo ariwo, gbogbo àfa ariwo kankan mọ́, kẹ́nìbọ̀dì má bára wọn jà, ká move on, n ta fẹ́ rọ́pọ̀. Mo dẹ̀ ah, ok, mo gbà bẹ́ẹ̀, doctor, ó tẹ́ mi lọ́rùn kan tẹ́ dálẹ̀, ó tẹ́ mi lọ́rùn. À ń bẹ́tò lọ, gbogbo nǹkan lọ. Bàbá yìí, bàbá ìsàlẹ̀ lọ jáde tiẹ̀ lẹ́wọ̀ pé ah, òun náà fẹ́ gba glory torí pé ajá tó ń gbó lamẹ́ríkà wọ́n jọ lẹ̀ pọ̀. Ajá tó ń gbó wá ń pùsì ẹ̀ pé irọ́, ẹlọ́dá ti ń lẹ̀, torí pé ajá tó ń gbó kò tẹ́ lọ́rùn pẹ̀lú ajá tó ń gbó. Òun àti Dr. Alifulani ò gree lórí ọ̀rọ̀ pé Dr. Alifulani settle pẹ̀lú mi. Ajá tó ń gbó wá ń lò ó pé kò gbúdọ̀ gbà kó lọ dá tiẹ̀ lẹ̀. Òun náà wá wò pé opportunity rẹ̀, ah, Dr. Alifulani ò gbọ́dọ̀ gba glory yẹn o. Òun náà wá dá tiẹ̀ lẹ̀. Wọ́n wá pè mí sínú ẹ̀. Mo ní mi ò ní wọnú ìtẹ̀dálẹ̀, ìtẹ̀dálẹ̀ yẹn, mi ò believe yín. Alihamdulilayi, mi ò, mo dẹ̀ sọ bẹ́ẹ̀ fún wọn bẹ́ẹ̀ pé mi ní tẹ̀lé wọn.
N tó lè mú mi tẹ̀lé yín, àfi tí Dr. Alifulani wẹ́pọ̀ òun ló jẹ́ olórí yín, torí òun ló kọ́kọ́ make move yìí tẹ́yìn náà fẹ́ dá, tẹ́yìn náà dálẹ̀ yìí. Dr. Alifulani ló make move yìí. Tí táàfà Alifulani ò bá ti ń ṣara yín, ẹgbẹ́wẹ̀ mi ò gbà, mi ò tẹ̀lé yín. Ohun tí mo kú sọ nìyẹn. Mo tún wá dúpẹ́ fọlọ́run pé ibi táwọn bàbá Mudiru Markaz wà, ibẹ̀ mo wà. Ibi táwọn bàbá wa Ìmáàmù Ìbàdàn wà, ibẹ̀ mo wà. Gbogbo àwọn ìmáàmù ibi tó ń dúró sí lórí títí rábítà àwọn tó ń dárí àbíkẹ́ ń porúkọ títí wọ́n yẹn, ibẹ̀ lèmi tò sí. Mo wà pẹ̀lú àwọn bàbá wa ń bẹ̀ yẹn, ibi tó ń lọ mò ń lọ. Àwọn bàbá mi náà jẹ́ gbogbo ẹ̀yin bàbá bàbá tó wà ń bẹ̀ pátá, látọ̀rí bàbá Mudiru Markaz. N ti bá sọ ń pa yín, tí bá sọ àsọlé, ẹjọ́ nítorí tọ́ lọ́hùn. Mo tún make apology fún yín sìn, tí mo dẹ̀ yìí máa farabalẹ̀ ṣapology fún yín dáadáa. Mo tún make apology fún yín sìn látọ̀rí bàbá Mudiru Markaz àti gbogbo ẹ̀yin máàmù pátá tẹwàá ń bẹ̀. Mo bẹ̀ yín torí tọ́ lọ́hùn, tí ní tinú mi mo fi make apology. Ibi tí bá ti sọ àsọlé àbí tí mo ti wùwà kan tó bí inú, ẹjọ́ nítorí tọ́ lọ́hùn, mo bẹ̀ yín, ẹ má bínú. Mi ì ṣapology fún Mr Presidency mọ́ o. Mo gbé nǹkan mi padà. Kí ló ṣe ẹ́? Apology mo ṣe fún wọn, mo ti gbà padà. Mi ò ṣe apology fún ẹ o. Irin ti ń gbárí òrèlé tó ń sa ṣùgbọ́n àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ṣùgbọ́n àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ òun sá apanimayọ ẹ kí wọ́n porúkọ ẹ kó kí kò fi kan jóyàn tó wá fẹ́ fi jówó náà kó wá sá kó wọ́n padà gbà mí o. Gbogbo ọmọ Nàìjíríà gbà mí. Gbogbo ọmọ Nàìjíríà wo ló ń gbà ẹ́? Nàìjíríà la wà. We are now in Nigeria. Save your soul now in Nigeria. Eré ló pẹ́ ní Belfast, UK, gbogbo yẹ ẹ̀fìyẹ́lẹ̀ ẹ̀jẹ̀ àmà ta lọ Nàìjíríà. Ibi táwọn bàbá yẹn dúró sí ni mo dúró sí. Tọ́nà àwọn gbogbo ìtẹ́lọ dálẹ̀ yẹn, àwọn ò gbá wọlé tó tọ́ ni, torí pa burú lẹ́fẹ́ fi ẹgbẹ́ máa fi ṣe. Àwọn bàbá yẹn ti ká yín pé aláburú làwọn eléyìí o. Ìwọ tí ẹ kọ́ máa ṣe wáàsí fún, o bẹ́ẹ̀ wá ní o bẹ́ẹ̀ jọ lórí gbogbo oníwàásí gbogbo ilẹ̀ Yorùbá. Ìta ni ìwọ tó fẹ́ jẹ ìwọ yíw wọ́n tún wá dẹ́gbẹ́lẹ̀ ẹ̀wọ̀ ẹ̀yìn lọ́rí. Mo gbádùn ọ̀rọ̀ kan tí bàbá Bariga sọ. Bàbá Bariga sọ̀rọ̀ kan pé ó ní pé ọ̀rọ̀ tí bàbá Bariga nínú fídíò ẹ̀, bàbá Bariga sọ pé apology tó ń ṣe yẹn, tí Saheed ń ṣe yẹn o, kò ń ṣe títa wọn o, ìwọ ló ń ṣe fún o, kò kàn wá àwọn òbẹ ní ìkọ̀kọ̀ papọ̀ pẹ̀lú tó ń ṣe. Múrí Bariga, mo gbà tọ̀rọ̀ yẹn bàjẹ́. Ó ní èyí tó ń ṣe yẹn. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n gbé kí ní sí i. Múrí Bariga ní, Múrí Bariga sọ pé tí tó ṣe yẹn o, ẹ má bínú, ẹ jẹ́ ẹ má bínú. All right. Na àwọn tèmi náà ń pè mí jáde. Ní tí Múrí Bariga sọ yẹn, Múrí Bariga ní àbúrò Saheed ṣe yẹn o, ti tiẹ̀ ló ṣe, kò ń ṣe títa wọn o. Táwọn bá ní problem pẹ̀lú Saheed, àwọn abá fà fúnra wọn. Múrí Bariga, wọn gbádùn ọ̀rọ̀ yẹn pé Múrí Bariga, bàbá Bariga, ọ̀rọ̀ yẹn mo gbádùn ọ̀rọ̀ yẹn, mo wá rẹ́rìn, mo fẹ́ dákú. Mo ní, ah, ìwọ ọkùnrin yìí, ok, àwọn bàbá tó lóun ń jà fún, òun gbèjà wọn. Àwọn bàbá yẹn sọ pé irọ́ ẹgbẹ́ tó jálẹ̀ àwọn ò gbà wọlé, lọ gbé nǹkan kó lẹ̀, ìwọ gbogbo jálẹ̀ àwọn ò fọwọ́ sí. Àwọn bàbá tó lóun defend gan sọ pé tó jálẹ̀ àwọn ò fọwọ́ sí. Ó fẹ́ fi dá wàhálà lẹ̀ lẹ́yìn, ó fẹ́ fi dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. Èmi tí tó bá jẹ́ pé mi ni mò ń fa wàhálà ń sìn, èmi ti dúró pé mi ò jà mọ́. Mo dẹ̀ ti pọ̀ bàbá yìí lé o wá nírọ̀ o, o gbọ́dọ̀ make apology fún wọn o. Make apology fún ta ni? Ìwọ ló máa sọ pé kí lọ make apology fún wọn. Ok, jẹ́ ń gbà sí ẹlẹ́nu kí lọ ṣe, kó jẹ́ pé ọ̀dọ̀ ẹni mo gbà láti fi ṣe fún wọn. O wá ìṣàrí pé ah, ò ní gbà o, máa play voice kan fún yín sẹ́, tó wọn bọ́ góńgó bá gbọ́, ó máa yàgbẹ́ sí pint ẹ̀, á yàgbẹ́ sí pint. Ẹ máa rí aburú bàbá ìpalà burú ni.
Ọ̀tọ̀ ni tó wà lẹ́mìí ẹ̀. Mo dẹ̀ máa sọ meaning tó fẹ́ fi kíní voice yẹn, tó fẹ́ fi kíní yẹn ṣe, máa sọ meaning yẹn fún yín. Ok, bàbá yìí wá, wọ́n wá, àwọn ọlọ́pàá wá bẹ̀ pé àtàwọn èèyàn wọ́n bá sọ̀rọ̀, kò tẹ́ wọ́n bẹ̀, wọ́n ṣe wá sí fún pé ń tó ẹ̀yin méjèèjì jọ jì sínú kinní yìí ni o, ẹ̀yin méjèèjì jọ wà ń bẹ̀ ni. Ó yá, àfàṣà ìwọ lọ make apology fún, torí pé tọmọdé bá ṣàgbàlagbà, ọmọdé náà ló máa bàgbàlagbà, tágbàlagbà bá ṣọmọdé, àgbàlagbà ló máa bẹ ọmọ, òun ọmọ kékeré náà ló máa bàgbàlagbà. Ok, mo ti gbọ́, màá lọ ṣe fún bàbá. Mo dẹ̀ lọ, èmi lọ tán pé mo gbọ́dọ̀ lọ ṣe apology fún àwọn bàbá ìtòótọ́. Mo dẹ̀ ṣe apology, mo dẹ̀ ń sọ, mo dẹ̀ ń búra bẹ́ẹ̀, fálà nọ́tún láì alálẹ́kàsí bíi apology tí mo ṣe, sincere apology láti inú mi, tí mo dẹ̀ mọ̀ pé máa yìí ṣe mí dáadáa fún àwọn bàbá yìí. Wọ́n gbìyànjú, ibi tó bá kù díẹ̀ sí tán ti ṣe mistake, Ọlọ́run náà máa ń pè wọ́n sákèsì. Wọ́n máa ṣe mistake náà, èèyàn ni wọ́n. Mo gbà bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀, but kò yẹ kémi náà bú àwọn bàbá yẹn. Àwọn ọmọ tó ń jáde tó ń bú mi ló fà lómi náà fẹ́ á máa wọ̀n pé ṣé àwọn bàbá yẹn lẹ́ ń defend? Ok, tó bá pé ń tẹ́ ń defend àwọn bàbá yẹn fún lẹ wá fi ń parọ́ mọ́ mi, lẹ fi wá ń parọ́ mọ́ ìyá mi, lẹ ń parọ́ mọ́ bàbá mi, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tí bá gbé fídíò bàbá kan jáde pé bàbá yìí ó sọ báyìí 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 báyìí, táwọn bá máa ṣe fídíò wọn ní olórí burúkú ni bàbá ẹ̀, bàbá ẹ̀ tó yẹ kó lè ló ń jà, ìyá tó jẹ́ kó lọ jípa ńlá. Ṣé mi náà bàbá dákẹ́? Sọ fún mi, ṣé kí n dákẹ́? Mi nígbà bàbá mi ò lè ní o, bàbá ẹ, màmá ẹ lọ jípa ńlá, bàbá ẹ ṣe kíní kan, gbogbo tí ò rí bẹ́ẹ̀. Ẹ bàbá yìí, Mr Presidency ò rí, kò rí aburú táwọn yẹn ń ṣe, kò rí láburú, tèmi ló wá ń rí láburú. Ẹ wà bó sí Mr Presidency, àgbàmùnáfìkì gbogbo lẹ Yorùbá. Mr Presidency, welcome to Islamic fracas. Ṣẹ́bi ẹgbẹ́ ìfúnpá ẹ̀ máa ga. Èmi kò gbéṣẹ́ fún yàn 1 million, máa fi wọ́n ṣàsùn báyìí ni, máa jókòó, máa fi wọ́n ta yín bí sọ wọ́n. Bàbá President Muhammadu Buhari bọ́ọ̀ máa ṣe tó máa cross ẹsẹ̀ báyìí lórí table. Nàìjíríà no good. Ayọ̀ ẹ̀, kí ló kàn mí pẹ̀lú yín? Ẹ máa ṣe wẹ̀ pé ọ̀gbẹ́ni ní kọ́kọ́ gbọ́dọ̀ ṣe àwọn màálù yẹn o, bá fún wọn lábẹ́rẹ́. Mélòó náà ní àwọn ọdún fún lábẹ́rẹ́ lánàá? Méjì. Kí ló ṣe ẹ̀kan tó kù tó fún lábẹ́rẹ́? A máa fún ẹ tètè lọ fún lábẹ́rẹ́ tí wọ́n ní ojú ọ̀nà Ìyànà Pàjá gbósò gbogbogbogbogbò. Wàhálà Ìyànà Pàjá yẹn kan ti pọ̀ jù. MC Muslim ló wà ń bẹ̀, kó ló máa yanjú ẹ̀. Ṣé bí náà na MC Muslim dey for Ìyànà Pàjá náà, àbí? Àwọn Hollywood film ń bára wọn jà ó. Wetin Ògògó dey do? Kí ló Ògògó ń ṣe? Ẹ pọ̀ Ògògó, Ògògó. Bàbá wa máa ta yín báyìí ni wọ́n ní Èkó bíríjì fẹ́ já. Níbo ni Sanwó-Olú wà? Ó bàbá tó máa fẹ́ á tó máa ta yín báyìí, á tún mutí. Bàbá President Muhammadu Buhari ni o, Muhammadu Buhari mọ̀ sọ. Bàbá máa fi yín ta yín báyìí ni. Kí ló ṣe? Kẹ́ pọ̀, kẹ́ máa bú mi, máa fi gbogbo yín ta yín báyìí, máa fi rẹ́rìn nípa yín. Tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ rò pé téèyàn kan bá bú mi, mi ní dá lóhùn. Tẹ́ ẹ bá tó bí 10, 15, tí gbogbo yín bá ti pọ̀, máa ní òkè ìjà ẹ̀ṣẹ̀. Ó yá, ó yá, ẹ jẹ́ fún gbogbo yín lésì pọ̀, torí máa kó gbogbo yín, kókó inú ẹ̀kan gbogbo yín, àpá mẹ́kan ni. Kókó inú ẹ̀kan gbogbo yín, àpá mẹ́kan. Tẹ́ bá tó 15, 20 ni máa tó ń fèsì. Ó yẹ kẹ́ mọ̀ mí lẹ́tẹ̀lẹ̀. Ìwọ èèyàn kan wá bú mi, máa fún ẹ lésì gbèwè. Ẹ tó 15 kẹ́ pọ̀, máa dá gbogbo yín lóhùn lẹ́, máa kó gbogbo yín pọ̀. Èmi sọ pé ẹ jẹ́ ká wá peace. Mo dẹ̀ wá síta, mo wá make peace. Mo dẹ̀ sọ fáwọn ọ̀gá ọlọ́pàá yẹn pé ẹ sà, ẹ jọ, gbogbo àwọn ìjà tó ń lọ, báwo lẹ ṣe fẹ́ ràn wá lọ́wọ́? Fàlànà tó láì alàlẹ́kàsí bíi kí ìbínú Ọlọ́run máa bẹ́ẹ̀ tó bá parọ́. Gbogbo ìjà tó ń lọ pátá, báwo ló ṣe fẹ́ parí? Pnp náà ń pè pnp. Ẹ fún mi few minutes kí n conclude ọ̀rọ̀ tí mo sọ yìí, máa jẹ́ kẹ́ sọ̀rọ̀. Ẹ jọ, máa play audio ẹ̀. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Pnp ń bá mi fà á tó pẹ́. Pnp kò ní bàjẹ́ fún yín, ẹ kò ní bàjẹ́ fún yín. Àwọn náà ṣègbìyànjú àwọn nǹkan míì, Ọlọ́wọ́ àṣẹ ọ̀run. Ẹ wá wòran o. Èmi sọ àwọn ọlọ́pàá yẹn, mo wá sọ fún àwọn ọlọ́pàá yẹn pé even débi pé ọ̀rọ̀ Malam Yusuf, mo sọ bẹ́ẹ̀ o.
Ọ̀rọ̀ Mala Yusuf àti àfáà Jamiu Adégúnwà pé báwo náà ṣe lè bá wa panú ẹ̀ mọ́lẹ̀ tí àwọn méjèèjì máa tẹ́gbọ̀dì máa lọ lálàáfíà tí gbogbo kan máa lọ nírọ̀rùn. Wọ́n dẹ̀ ní kí n má wọ̀rì pé gbogbo ẹ̀ náà la máa ṣe kí ni o, gbogbo ẹ̀ náà la máa ṣiṣẹ́ ní orí ẹ̀. Wọ́n lókè bí Islam ṣe máa ní peace. Wọ́n dẹ̀ ní kí n bí Islam ṣe máa ní peace, báà lè máa ní peace. Mo sọ bẹ́ẹ̀ fún wọn. Wọ́n dẹ̀ ní òkè kémi lọ tèmi bá ti ṣe tèmi tàbá sọ́ọ̀tì yẹn tán, gbogbo wa máa wọ́n ti ń sọ gbogbo àwọn ìmáàmù tó máa pè, wọ́n máa pè Mala Yusuf, wọ́n máa pè Bàbá Jamiu, wọ́n máa wá fà méjì sọ́ntù, wọ́n wá fọlọ́n kọ́ àwọn méjèèjì lọ́rùn àti gbogbo ìjà tó ti ń lọ, wọ́n máa ṣẹ́tù ọ̀rọ̀ yẹn. Kí ìbínú ọlọ́mọ abẹ́ tó bá parọ́ ọ̀rọ̀ tí mo ń sọ yìí, kí ìbínú ọlọ́mọ abẹ́ tó bá parọ́, kí Islam lè ní peace nílẹ̀ Yorùbá, kó má máa sáriwo. Ohun tó fa ariwo èmi àtàwọn bọ́ìsì àti gbogbo àwọn ọmọ tó ń jẹ́ kí n máa bú àwọn bàbá wọn. Mò ń pìlè ibi táwọn bàbá wọn ti polówó ẹbọ, mò ń pìlè ibi táwọn àfáà wọn ti bẹ̀sìn jẹ́. Àwọn ọmọ yẹn wọ́n ń bú ìyá tèmi, wọ́n bú bàbá tèmi, wọ́n pe bàbá tèmi lólè. Ẹ jẹ́ n pìlè fídíò kan náà, ẹ jẹ́ n pìlè fídíò kan tí wọ́n ta ni wọ́n náà lè gbà tí o lè gbarú ẹ̀. Kéèyàn máa sọ fún ẹ pé bàbá tó bí ẹ olè ni, kò ń ṣàràbù. Ká gbà pé ẹ jẹ́ kí n play ẹ, ẹ jẹ́ n play ẹ, ẹ jẹ́ n play lè wọ́n ń bọ̀. Nígbà táwọn ọ̀gá ọlọ́pàá gan gbọ́, wọ́n wò pé ha, ilé náà tóbi o, ah, tábàjẹ́ mi di ọmọkùnrin mú lọ́wọ́ pé kinní kan, ah, ẹ jẹ́ n play ẹ̀yọ̀kan fún yín kórí o. Ṣé bí ló wà ní nọ́mbà? Èmi náà ò ní gbà, èèyàn ní mímí ò ṣe robot, kí ló ń ṣe yín náà? Bàbá wa, bàbá Rasheed agbára omi, mo ń bọ̀ kí lẹ́yìn ìwé. Mo gbọ́dọ̀ play ẹ o, ẹ má ní ẹ má ti blog, ẹ má play ẹ o, má play ẹ o. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ kí n wá, ẹ jẹ́ kí n wá kí ni fídíò yẹn jáde, má play ẹ. Kéèyàn parọ́ mọ́ mọ́mì mi, ó parọ́ mọ́ dáàdì mi, ó wá máa mo ń bọ̀ o, ẹ̀yin èèyàn, mo ń bọ̀ o. Orin yẹn rè, ẹ jẹ́ n play ẹ̀ fún yín kẹ́ gbọ́. Màá dẹ̀ tún play bàbá àti bàbá alágbára omi náà. Bàbá alágbára omi, ẹ má bínú torí pé mo gbọ́dọ̀ play as a reference. Ẹ já gbọ́, bismillah.
Holy Mix.
Ṣẹ́gbọ́. Tó gbọ́.
Ìbínú Ọlọ́run bẹ́ lórí ìran wọn. Ọmọ tó fi lọ máa yà Kì í ṣiṣẹ́ bàjẹ́ ń fi ṣọ̀tẹ̀.
Tó gbọ́. Bàbá tó bí.
Ìgárá ọlọ́ṣà ni wọ́n sọ lóko rání.
Ọgbọ́n tó wí, ó ní bàbá tó bí àràbùkọ́ o. Bàbá tó bí Saheed Shittu, òun tó sọ nìyẹn o. Ó ní bàbá tó bí àràbùkọ́ o. Kò ń ṣe pé òun fi ṣọ̀tẹ̀ o. Ìgárá ọlọ́ṣà ni bàbá ẹ̀, wọ́n sọ lóko pa ni. Ṣó lè gbarú ẹ̀? Ṣó lè gbarú ẹ̀? Nọ́mbà. Ṣó lè gbarú ẹ̀? Tútù gbọ́, tútù bẹ̀rẹ̀ gbọ́ náà.
Olóyìnbó ni kò ní bíbí. Àwọn tí wọ́n bí yóò lọ́kọ́ tó sùn wọn. Ìbínú Ọlọ́run bẹ́ lórí ìran wọn.
Ìbínú Ọlọ́run bẹ lórí ìran wọn.
Ọmọ tó fi lọ máa yà búkọ́ kì í ṣiṣẹ́ bàjẹ́ ń fi ṣọ̀tẹ̀.
Ìgárá ọlọ́ṣà ni wọ́n sọ